Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè. Lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Tó fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé.
Tí ìlú
Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ni.
Mọ́ kí yín níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti mọ́ gbọ́ mi gbẹ́tò Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ láàárọ̀ yìí. Àmọ́ bẹ ọ̀bẹ ní bẹ́ṣù ìran àtẹ́lẹsẹ̀ abẹ́nàwọ̀ ẹni bá wá ní ká mọ́bọ̀ nìkan là ní dé bá ń lẹ̀. Mo kí yín lé, mo kí yín lóko, mo kí yín nírìn àjò, mo kí yín níbi gbogbo tí afẹ́fẹ́ ètò yìí tó ń fẹ́ dé. Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀ yín rèé, ètò ní láago 9:30 ní gbogbo ọjọ́ Thursday tí ń ṣe Àlàmísì. Ìkànnì míì tẹ́ ẹ ti ń gbọ́ lákòókò yìí kò sí bí í ṣe Èkìtì FM 91.5. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń wo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun pé pẹ̀kínpẹ̀kí atúnkóra wa láàárọ̀ yìí. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùmarè, kòrónà kòrónà kò ní ráyè nípínlẹ̀ Èkìtì, torí pé ìfọwọ́sowọ́pọ̀ èmi àtẹ̀yin ló nílò. A sì dúpẹ́ adúpẹ́ pẹ́ òkun. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Fáyẹmí ṣe bẹbẹ. Ọláwálé Àṣàkẹ́ ńlórúkọ tèmi ń jẹ́ o.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí
Fáyẹmí ni.
Ẹ ṣeun ṣeun, tíṣẹ́ ò bá pẹ́ ní ẹnìkan yìí pẹ́ṣẹ́, torí pé omi pọ̀ lámùn lónìí lórí ètò Fáyẹmí ṣe bẹbẹ. Ọ̀rọ̀ nípa kòrónà náà la fẹ́ sọ. Kí ni ìnira tí kòrónà tó fà? Kí wá ní àwọn ìgbésẹ̀ tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó lójú inú fún ìpínlẹ̀ Èkìtì? Kí ni àwọn ìgbésẹ̀ tó gbéṣe láàrin ọ̀sẹ̀ kan sẹ́yìn? Kí ni Erelú Bísí Fáyẹmí tí ń ṣe àyà gómìnà, kí lakitiyan tóun náà ṣe? Kí ni àwọn ìfọwọ́sowọ́pọ̀ tá a rí gbà látọ̀dọ̀ àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì? Bó o la ṣe máa dènà àrùn kòrónà? Bó o la ṣe ń dènà ẹ̀? Bó o gan ló ṣe jẹ́ ń pàtó? Bó o ní gbogbo àwọn aráàlú ìyẹn Èkìtì kété, ojú wo ni wọ́n fi ń wo gbogbo àwọn nǹkan tíjọba tó ń pín káàkiri gbogbo ìlú, gbogbo agbègbè, gbogbo oríko, gbogbo ìgboro, gbogbo ẹ̀ ló ń ṣe rọ̀tìrọ̀tì tó ń dúpẹ́ tó ń dunnú. A sì dúpẹ́ adúpẹ̀pẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì tẹ̀ ń bá wa ti gómìnà Káyọ̀dé Fáyẹmí lẹ́yìn. Láì dóònà pẹ́nu, ẹ jẹ́ ń ṣíṣọ lórí ètò fún tòní. Kájọ lọ rèé wo gbogbo àwọn akitiyan tí Káyọ̀dé Fáyẹmí tó tún ṣe àtàfojúsùn tó ní o. Ẹ kú kalẹ̀. Lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tá a wà nù rẹ̀ yìí ni gómìnà Káyọ̀dé Fáyẹmí ló kéde àfikún òfin kónílé ó gbélé fọjọ́ 14 míì nípínlẹ̀ Èkìtì. Ìgbésẹ̀ tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó gbé yìí ń ló wáyé lẹ́yìn àṣeyọrí tí ìpínlẹ̀ Èkìtì ṣe lórí bó ṣe kọbi ara sí dídènà àjàkálẹ̀ àrùn burúkú ni ìyẹn COVID-19. Bákan náà níjọba àpapọ̀ àtàwọn ọmọ ìpínlẹ̀ tó kù tó múlẹ̀gbẹ̀ ìpínlẹ̀ Èkìtì, àwọn náà káràmásìkí tiwọn láti rí i pé òfin kónílé ó gbélé yìí ó fẹsẹ̀ múlẹ̀ dandan, kó má bàa sí pé àjàkálẹ̀ àrùn kòrónà òun ti tọrọ fọ́nkálẹ̀. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì, ní báyìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé òfin kónílé-ó-gbélé tó wà nípínlẹ̀ Èkìtì ó sì wà síbẹ̀ títí di ọjọ́ 27 oṣù tá a wà nù rẹ̀ yìí, ìyẹn oṣù kẹrin.
Ẹ wá gbọ́ ná, lábẹ́ òfin yìí, gómìnà ní kò ní í sí lílọ bíbọ̀, ìyẹn fáwọn èèyàn àti ẹrù, àyàfi àwọn tíṣẹ́ wọn tó pọn dandan àtàwọn tó jẹ́ pé ọlọ́jà oúnjẹ àtàwọn nǹkan kò ṣeé má ní, bí àwọn ilé epo, òṣìṣẹ́ elétò ìlera, àwọn òṣìṣẹ́ pàjáwìrì àtàwọn aráàlú tó jẹ́ pé wọ́n fẹ́ lọ rèé gba oúnjẹ láti dẹ̀ wọ́n lọ́rùn. Ó ṣe pàtàkì fáwọn òṣìṣẹ́ elétò ìlera tán bá rìn káàkiri pé ẹ dákun, ẹ mọ́ mú káàdì ìdánimọ̀ ẹ mú lọ́wọ́, léyìí tí adarí ilé ìwòsàn tẹ́ ti ń ṣiṣẹ́ tó ti bọ̀wọ́ lù pé lóòótọ́ lódodo ńlẹ̀ wà lẹ́nu iṣẹ́. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe wá mọ̀ pé olójú àánú ni gómìnà Káyọ̀dé Fáyẹmí tí ń ṣèjọba lé wa lórí nípínlẹ̀ Èkìtì, nítorí pé kò fẹ́ kí ara kó ní ẹnì kọ̀ọ̀kan, kò fẹ́ kára ó ní ọmọlàkejì. Ọ̀rọ̀ aká gómìnà lára bíi pé ha, bó o láṣẹ wá ṣe tí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ yìí, yálà nílé tàbí lẹ́yìn odi, tí wọ́n wà nínú àlàáfíà, táwọn náà ó mọ gbáyìn tí ò ní sí wàhálà tàbí pákáleke kankan. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ ojú inú tí Káyọ̀dé Fáyẹmí tó ní. Ojú àánú ọ̀hún ló wá mú gómìnà kéde pé ààyè wà fáwọn èèyàn láti jáde, ìyẹn lónìí bí mo ṣe ń ṣètò yìí. Tẹ́ bá wò gbòòrò wò, ẹ rí i pé àwọn èèyàn wọ́n ń jáde, oníkálukú lọ ra nǹkan lọ́jà. Mo wá bẹ̀ yín kí má sí rọ̀tìrọ̀tìrọ̀tì láàrin ìjà náà. Ẹ jọ̀ọ́, ẹ já fi sùúrù sí, torí pé a fẹ́ dènà kòrónà ni. Tí gómìnà bá sì ṣíjú àánú wò wá pé ó da ẹsẹ̀ tún jáde ná, ẹ ra nǹkan, kóníkálukú ó tún padà lé láago 2 ọ̀sán. Ẹ jẹ́ káwa náà ó ṣọ́ṣe, ẹ já tẹ̀lé gbogbo àwọn ìlànà tó yẹ á tẹ̀lé, torí pé lónìí láti aago 6 àárọ̀ yìí títí di aago 2 ọ̀sán làwọn èèyàn wọ́n láǹfààní láti lọ rèé ra nǹkan tí wọ́n nílò. Bákan náà, tó bá tún di ọjọ́ 8, ìyẹn ọjọ́ 23 oṣù tá a wà yìí, àwọn èèyàn náà wọ́n tún láǹfààní láti jáde láàrin aago 6 sáago 2. Gbogbo àwọn ojú inú tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ní rèé àti gbogbo àánú tó ń ṣe fáwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò tẹ́ òun lọ́rùn, ṣùgbọ́n àlàáfíà yín ló jẹ òun lógún. Gómìnà Fáyẹmí ó tún bá gbogbo àwọn ọmọ ilẹ̀ yìí, ó tún bá wa sọ̀rọ̀ lórí lílo ìbòmú bonú tí àwọn kan ń pè ní face mask, bẹ́ẹ̀ sì pé náà ní nose mask, kò burú, bó jẹ́ mouth mask lẹ́pẹ́, gbogbo ẹ̀ náà ni. Àmọ́ ẹ mọ àwọn aṣọ tó jẹ́ pé a fi ń bojú, a fi ń bo ẹnu láti dènà àrùn kòrónà. Gómìnà ní ìwádìí fi hàn pé ẹnu, imú àtojú ńlàrùn burúkú kòrónà ló ń gbà wọlé ságọ́ ara ọmọnìyàn. Èyí ló fà á tí gómìnà fi wá ní ó ti di dandan fáwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ìlera, láti dákun dábọ̀ kán máa lo ìbòjúbomú, tó fi mọ́ gbogbo àwọn tí wọ́n ń tajà oúnjẹ náà. Gómìnà ní àlàáfíà yín ló ṣe pàtàkì o. Ẹ ǹlẹ́ ń bẹ̀ wò.
Fáyẹmí, Fáyẹmí ni.
Ẹ káàbọ̀ padà. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń béèrè ìbéèrè pé kí ni ìdí tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó tún fi fi ọ̀sẹ̀ 2 kún ìgbélé kónílé, òfin kónílé ó gbélé èyí tó ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Èkìtì. Ṣé kí n má tàn yín? Ọ̀nà kan gbòógì tí a fi lè dènà àjàkálẹ̀ àrùn kòrónà lọ́wọ́ tá a wà yìí ni pé ká kọ́kọ́ tiẹ̀ dènà ìtànkálẹ̀ ẹ̀ ná. Tí ò bá ti sí pé ó tàn kálẹ̀, ìyíhun yóò rọrùn fún wa. Gómìnà Káyọ̀dé Fáyẹmí tó lójú inú, ó wá ṣíṣọ lójú ẹ̀ pé ẹ dákun, ẹ já dènà ẹ̀, tá a bá tiẹ̀ wà ń lé díẹ̀ ná, tí ò bá mú ẹnìkan ọ̀kan á dúpẹ́. Ìgbà mélòó ló kù? Ó ní ẹ ká dákun, a nílò láti máa ṣe ìfarakínra lọ́wọ́ tá a wà yìí. Ó ní ká rí wípé nǹkan táwọn eléèbó tí wọ́n ń pè ní social distancing, ìyẹn ni pé ẹ mọ̀ sún mọ́ra yín jù, káwọn èèyàn tó bá sì ju bí 20 lọ kán mọ̀ jù ó papọ̀. Ó ní ìhùn yóò ràn wá lọ́wọ́ láti dènà àrùn kòrónà, kí kòrónà kó má bàa di tọ́rọ́ fọ́nkálé nípínlẹ̀ Èkìtì. Gómìnà Fáyẹmí ó tún rọ gbogbo àwọn Èkìtì kété kó pé kán dákun dábọ̀, kán lọ rèé mú sùúrù, àti wípé kí wọ́n lọ rèé ní ìfaradà sí i. Ẹ̀gbọ́n náà, gómìnà ní gbogbo ipá ń lòún sà láti rí i pé ẹnì kọ̀ọ̀kan nípínlẹ̀ Èkìtì kò ṣàgbákò coronavirus.
Ṣé ẹ̀yin náà rí i pé àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ gbogbo aráàlú ni gómìnà tó nílò? Fáyẹmí ṣe bẹbẹ lètò yìí, ètò ní Fáyẹmí ṣe bẹbẹ. Ṣẹ́yìn náà rí nǹkan àbẹ́ẹ̀ rí? Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun, torí pé gómìnà ti ń rọ̀ wá pé ká ní ìfaradà. Ẹ jẹ́ ká wá jọ wòye gbogbo àwọn ìjàmbá àti ọṣẹ́ tí kòrónà tó ti ṣe káàkiri orílẹ̀-èdè àgbáyé, léyìí tí ò yọ Nàìjíríà lẹ̀, ká bá lè mọ̀ wípé lóòótọ́ lódodo òun ni gómìnà Fáyẹmí tó nífẹ̀ẹ́ wa nípínlẹ̀ Èkìtì, kì í ṣe pé ó ń fara ní ẹnì kọ̀ọ̀kan. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìròyìn ló jẹ́ á mọ̀ pé lórílẹ̀‐èdè Amẹ́ríkà, èèyàn bíi 600,000 tí à ń pè ní 600,000 ńlá àyẹ̀wò fìdí ẹ̀ múlẹ̀ pé ó ní àrùn coronavirus lórílẹ̀‐èdè Amẹ́ríkà tá à ń wí yìí, ìyẹn orílẹ̀‐èdè alágbá alágbàáyé tó sì ti gbẹ̀mí èèyàn bíi 30,000, 30,000 èèyàn, láì ṣe yẹ láì ṣe kú. Èèyàn ẹlẹ́mìí bíi tèmi àtẹ̀yìn náà ni wọ́n l'Amẹ́ríkà. 30,000 èèyàn, 30,000 ló ti bá ṣẹlẹ̀ coronavirus ló ti bá rìn. Èyí ò nìkan kọ́, ẹ̀yìn alára wa. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé lọ́jọ́ Tuesday, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun ìjẹta òde yìí, ẹ̀ àánú abiyamọ yóò ṣe ní, nítorí pé 228, ìyẹn 2,228 èèyàn ló lọ rèé gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lọ́jọ́ kan ṣoṣo náà, wákàtí 24. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe rí wípé àìláṣọ lọ́rùn pàká ó ti tó àpérò fún gbogbo àwọn ọmọ eriwo, ńgbà tí èèyàn 2,228 tán bá fò ṣánlẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí wọ́n kú lẹ́ẹ̀kan náà? Ṣe wá rí wípé ní ìpínlẹ̀ Èkìtì, Ọlọ́run ní járí, ó sì ń bọ̀, ó ń bọ̀, àwọn báyìí ńlá dẹ́ẹ̀dẹ́. Èyí ló fà á o tó fi di pé gómìnà ní àní òun ò tiẹ̀ fẹ́ gbọ́ pé ó mú ẹnìkan débi pé kò gbẹ̀mí ẹnìkan nípínlẹ̀ Èkìtì. Mò ń sọ eléyìí kì í ṣe pé láti dẹ́rù ba ẹnìkọ̀ọ̀kan, ṣùgbọ́n ká bàa lè lóye ìdí tó fi yẹ ká ti gómìnà lẹ́yìn lórí gbogbo bó ṣe ń sá sọ́tún tó ń sá sósì láti rí i pé coronavirus kò wọ ìpínlẹ̀ Èkìtì. Bí coronavirus ó sọ àbíkú àwọn orílẹ̀-èdè alágbára bíi Amẹ́ríkà, Spain, Italy, Germany, France, United Kingdom, China, Belgium, Iran, Switzerland, Canada, Brazil, Sweden àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó sọ àbíkú wọn, ó sọ dèké. Ẹ dákun, níṣẹ́ ló yẹ ká ti ìjọba yìí lẹ́yìn bí mo ṣe sọ lẹ́ẹ̀kan o, kí kòrónà kó mọ̀ràn ààyè yọ yàrá débi pé yóò tiẹ̀ ní pálọ̀ nípínlẹ̀ Èkìtì. Lórílẹ̀‐èdè Algeria tí ń ṣẹlẹ̀ Áfíríkà, ṣe mọ̀ pé àwọn kan sì ń sọ ní ìsìn pé nàláì nàláì, ìyẹn ni pé irọ́ wọn ń pa, kò sí níbì kankan. Aláìmọ̀kànmọ̀kàn, ẹ dákun, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ mọ́ gbọ́ Fáyẹmí ṣe bẹbẹ kẹ́ lè mọ̀ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ ń dúníyàn, ẹ̀ ń kàn ló mọ̀ láburú òsì ní kẹ́ni kọ̀ọ̀kan wá, torí pé ní orílẹ̀-èdè Algeria tí ń ṣe tó wà ní Áfíríkà tá a wà yìí, èèyàn 330, 330 ń ní kòrónà ti rán lọ sọ́run àìròtẹ́lẹ̀. Ẹ̀gbọ́n náà, bó o láṣẹ á ṣe é? Àwọn kan pa àrùn èèbó ni, àwọn kan sọ wípé àrùn olówó ni, àwọn kan sọ pé àrùn àwọn tó wá ní àti ibì kan ni. Kòrónà kòkòrò burúkú ni tí ò mọ olówó, tí ò mọ tálákà, kò mọ èèbó, kò mọ aláwọ̀ dúdú, kò mọ àgbà, kò mọ ọmọdé, kò mọ ọkùnrin, bẹ́ẹ̀ sì ni kò mọbìnrin. Aláìlójútì kòrónà, kò sẹ́ni ó dámọ̀. Èyí ló fà á tí gbogbo wa tá a fi nílò láti jọ fọwọ́sowọ́pọ̀ nípínlẹ̀ Èkìtì. Gómìnà Fáyẹmí ó wá pàrọwà pé káwọn aráàlú jọ̀wọ́ kán túnbọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti rí i pé wàhálà àrùn yìí kò ṣúyọ nípínlẹ̀ Èkìtì. Gómìnà tún ní àgbájọ ọwọ́ báyìí la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò sì gbẹ́rù dórí. Ó ní oyè àjìjọ gbógun ti kòrónà ni o. Òfin ká mọ́ bọ̀wọ́ mọ́, ká mọ́ sì dì mọ́ra ẹni gbàgìpó tọ́jọ́ 2 àgbó tọ́jọ́ 3. Ó ní èyí ń wà, ẹ dákun, ẹ mọ̀jà dì mọ́ra ẹni, ẹ mọ̀jà sọ pé mọ́wọ́ wá ọ̀rẹ́ gbọ́ ọwọ́ rẹ̀ ń kó lọ́wọ́ ó di ọwọ́ ẹ̀ mú lásìkò tá a wà yìí. Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Èkìtì, ẹ já yàgò fún pé àjọ ń jòkó papọ̀, àwa ń dì, àwa ń súnmọ́ra ẹni pẹ́kípẹ́kí, àti wípé kó mọ̀ sí ìpéjọ èrò tó ju 20 èèyàn.
Ẹ dákun, gómìnà ní ká rí i pé à ń fọwọ́ wa lóòrèkóòrè pẹ̀lú ọṣẹ àti omi tàbí sanitizer. Ẹ tí ì gbọ́ nǹkan kan, níbo gan la wá ń lọ lórí ètò yìí nípa nǹkan ìdẹ̀rùn tí gómìnà ṣe? Ẹ kú kalẹ̀ o.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò tàtà jèrè. Lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ dìgbò. Bẹ́ẹ̀ni. Kásọ̀ gbó dìlú.
Bẹ́ẹ̀ ni, kásọ̀gbẹ́dìgboro, kásọ̀gbọ́dìlú. Fáyẹmí ń tọ́jú arúgbó, ó tún káwọn ọmọdé, ó kó wọn mọ́ra, ó káràlú mọ́ra o, àtọkùnrin àtobìnrin, gbogbo èèyàn ló kó mọ́ra. Ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì ló jẹ Fáyẹmí lógún. Ó ṣeun ṣeun o, ojú òní tì ọ́. Ẹ wá gbọ́, ẹ̀yin alára wa nípínlẹ̀ Èkìtì, pẹ̀lú ọṣẹ́ àti òfin kónílé-ó-gbélé yìí tó wà ńlẹ̀ nípínlẹ̀ Èkìtì, kí ni àwọn ọ̀nà àti ìgbésẹ̀ tí gómìnà tó ń gbé láti rí wípé ìdẹ̀rùn ó bá gbogbo wa nípínlẹ̀ Èkìtì? Ẹ bá ń kálọ, ẹ̀yin alára wa. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ lórí àwọn ẹ̀rọ ayélujára àti rédíò àti tẹlifíṣàn, èyí tí à ń pè ní ètò ẹ̀kọ́ orí afẹ́fẹ́, ìyẹn fáwọn ọmọléèwé tí ń bẹ ní primary àti girama yíká ìpínlẹ̀ Èkìtì, ó ń tẹ̀síwájú lákòókò tá a wà yìí? Gómìnà sì ti pàṣẹ fáwọn iléeṣẹ́ àkóso fétò ẹ̀kọ́, ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ, ìyẹn Ministry of Education, Science and Technology nípínlẹ̀ Èkìtì, ó ní kán lọ rèé túbọ̀ jáwé sọ́bìsì, kán rí wípé ó tún dùn máwọn akẹ́kọ̀ọ́ yìí ju eléyìí tí wọ́n ti ń bá bọ̀ lọ. Ó ní kán wá rí wípé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún wọ́n gbádùn ètò ẹ̀kọ́ orí afẹ́fẹ́ débi pé wọ́n wà ní kíláàsì. Ìyẹn òun nìkan kọ́, ìjọba ìpínlẹ̀ Èkìtì ó tún ṣakitiyan láti wá ọ̀nà tí wọn yóò fi ṣèrànwọ́, ìyẹn fún gbogbo àwọn ọlọ́jà tí àrùn coronavirus tó ti ṣàkóbá fọ́rọ̀ ajé wọn. Àwọn míín wà ní ìsìn tó jẹ́ pé orí òru ẹnu ò jẹ́ ní bí wọn jáde lóòjọ́ kà á sí nǹkan. Gómìnà ní gbogbo ẹ̀ lòun ń gbọ́, gbogbo ẹ̀ lòun sì ń rí. Kódà ó máa ń ta òun lára, ó sì máa ń dùn òun jọjọ, ṣùgbọ́n kó bá lè mú àlàáfíà fún ìpínlẹ̀ Èkìtì ńlò náà ń ṣe. Ẹ dákun, àwọn wàá wọ́nà láti rí i pé bó o gan làwọn ó ṣe mú ìrọ̀rùn dé báwọn tá à ń sọ yìí. Bákan náà níjọba ló fẹ́ ṣe àgbékalẹ̀ ibùdó tí wọn yóò ti máa ṣàyẹ̀wò fún àrùn kòrónà tí ó wà nípínlẹ̀ Èkìtì, bí ibùdó wọn yóò wà nípínlẹ̀ Èkìtì. Àmọ́ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 47, 47 man committee tí gómìnà tó yàn ní kò pẹ́ kò pẹ́ yìí, àwọn ni gómìnà ní kán dákun, kán lọ rèé wá bí wọ́n ṣe ṣe, kí wọ́n ṣe àmójútó ẹ̀, kí wọ́n sì rí i pé ibùdó ọ̀hún ó wà nípínlẹ̀ Èkìtì. Ẹ̀yin alára wa, ẹ wá gbọ́ o. Ṣé ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá lórí ètò yìí ni mo ṣàlàyé pé gómìnà pín oúnjẹ tútù fún 20,000 àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ? Mo wá láyọ̀ láti sọ fún yín lónìí pé ìyàwó gómìnà, ìyá wa aláàánú Èrèlú Bísí Fáyẹmí, Èrèlú Bámbàm, mother general gbogbo wa nípínlẹ̀ Èkìtì, ìyá tó jẹ́ wípé omi àánú bí ṣe ń ṣàn lójú ẹ̀ rèé, ìyá tún ti ọkọ ẹ̀ lẹ́yìn gbágbágbá, òun náà bọ́ ta. Ó wá ní dandan ni kóun ṣe àfikún ètò oúnjẹ pínpín, pèsè bí 20,000 wọn kọ́ pín, ó dáa náà, ẹja sọ di 40,000, 40,000 ní àwọn ojúlé tíyàwó gómìnà kò ní kán dákun dábọ̀ kán mọ̀ pín oúnjẹ fún. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn kan wọ́n sì ń pín oúnjẹ ọ̀hún, torí pé ìnira gómìnà àtìyàwó ẹ̀ wọ́n láwọn ò fẹ́ fáwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì. Èyí ò nìkan kọ́ o, owó ìrànwọ́ tí a mọ̀ sí conditional cash transfer, ìyẹn fáwọn tí kò ní nǹkan kan bó tilẹ̀ wò ó mọ, ìyẹn ń lọ lọ́wọ́ yíká àwọn ìjọba ìbílẹ̀ tí ń bẹ nípínlẹ̀ Èkìtì. Àwọn tí wọ́n jẹ àǹfààní owó náà ni wọ́n ń fò fáyọ̀ tí wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀. Ṣe mọ̀ pé ètò ìjọba àpapọ̀ ni, ṣùgbọ́n gómìnà tó bá mọwọ́ wẹ̀ yóò sá sábẹ́ ìjọba àpapọ̀ pé ẹ dákun, ẹ bá ń ṣe tàwọn èèyàn mi náà. Èyí ló fà á tó fi jẹ́ pé ìpínlẹ̀ Èkìtì gan ní nọ́mbà wáànù. Àdúpẹ́ àdúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gómìnà tó mọwọ́ wẹ̀, tó sì ń bá àwọn àgbàlagbà, tó ń bá wọn jẹun nínú àwo tán ganan.
Lórí abala pípín oúnjẹ ìṣíkejì èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Èkìtì, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé púpọ̀ nínú àwọn èèyàn ni wọ́n ti ń béèrè pé bó o gan ni wọ́n ṣe mọ orúkọ àwọn tí wọ́n ń fún lóúnjẹ wọ̀nyí, àwọn tó ń jàǹfààní ẹ̀ ń bo ìjọba ti rókọ wọn? Ẹ wá farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa lórí ètò yìí. Èrèlú Bísí Fáyẹ̀mí ti ń ṣàyà gómìnà ń ló fààyè sílẹ̀ fáwọn aráàlú láti fúnra wọn dákọ àwọn tí wọ́n mọ̀ lágbègbè wọn tí wọ́n nílò ìrànlọ́wọ́ oúnjẹ láwùjọ. Wọ́n da kinní ọ̀hún pè ní "Help your neighbor". Ìyẹn ni pé ran alábàágbé rẹ tàbí aládùúgbò rẹ ràn lọ́wọ́. Àfi nọ́mbà kan ta káàkiri, ó wà lórí ẹ̀rọ ayélujára, a pè lórí rédíò pé káwọn aráàlú fúnra ara wọn pé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n fowókọ àti àdírẹ́sì tó ìmọ̀ fóònù nọ́mbà àwọn tí wọ́n nílò ìrànlọ́wọ́ yìí kí wọ́n fi ṣọwọ́. Àwọn èèyàn ọ̀hún tó fi mọ́ àwọn àkàndá ẹ̀dá, àwọn arúgbó. Ìyàwó gómìnà, ìyẹn Erelú Bísí Fáyẹmí, ní káwọn ìgbìmọ̀ tó wà nídìí ètò ọ̀hún yìí tó gbé kalẹ̀, tó ṣe alága lé wọn lórí, pé ẹ dákun, ó yá, bẹ̀rẹ̀ sí ní gbé oúnjẹ wọ̀nyí, ẹ máa gbé ya ojúlé. Ẹlòmíì, bàbá mi ní ìsìn kò lè rìn dáadáa, inú ilé ni ó wà, wọ́n kàn déédéé gbóúnjẹ dé ní kùlà pé bàbá wọn ni a gbé fún yín. Àwọn ìyá mi bọ́n ṣe ń ṣe káàkiri nu, èyí ò sì lọ́wọ́ òṣèlú nú bó tilẹ̀ wò ó mọ́. Ìyàwó gómìnà ó wá fi dá gbogbo wa lójú o pé kò ní í sùn òun, kò sì ní í rẹ òun láti máa nawọ́ ìrànwọ́ sí gbogbo àwọn èèyàn tó bá kù díẹ̀ káàtó fún láwùjọ. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin alára wa nípínlẹ̀ Èkìtì, mò ń bọ̀ omi tí ì dé o.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ti dé o.
Fáyẹmí ti dé.
Bẹ́ẹ̀ ni Fáyẹmí ti dé, Bísí náà wọ́n ti dé. Ẹ jẹ́ kí n sáré sọ fún yín, kí n sì sí yín gbẹ́rẹ̀ pàkọ́ wípé abala pípín oúnjẹ ìṣí kẹta, ṣe wọ́n pé ìṣí ìkíní 20,000, ìṣí kejì 40,000, kì í sì í ṣe ọ̀nà kan náà ńlá tọ̀ láti pín wọn. Nínú World Bank register ńlá kọ́kọ́ ti jáde. Ìṣí kejì eléyìí tó ń lọ lọ́wọ́ títí di àárọ̀ bí mo ṣe ń ṣètò yìí, tíyàwó gómìnà tó ṣagbátẹrù ẹ̀. Ìyẹn ni pé àwọn aráàlú fúnra wọn ni wọ́n fowó kọ wọn lẹ̀. Àmọ́ eléyìí tí ó jẹ́ ìṣí kẹta tá a fẹ́ ṣe yìí, ó ń bọ̀ lọ́nà. Mo sì ń kí yín wípé ẹ tiẹ̀ kú ojú lọ́nà ẹ̀. Ẹ wá rí wípé ìyàwó gómìnà Bísí Fáyẹmí ó ń gbìyànjú, torí pé ó ti sọ yanyanyanya wípé àwọn àkàndá ẹ̀dá náà, àwọn opó, àwọn obìnrin tí wọ́n bímọ ṣùgbọ́n tí ò sọ́kọ, ṣe mọ̀ pé irú ẹ̀ wà dáadáa, single mothers là ń pè lédè èbó, wọ́n bímọ kò sọ́kọ, torí pé bàbá mi tó bá ti bóbìnrin lájọṣepọ̀ ní ìsìn tóyún dé, òun ní Ọlọ́run nù. Ìyàwó gómìnà ní àní dẹ́yẹ sírò àwọn obìnrin bẹ́ẹ̀ nípínlẹ̀ Èkìtì, òun ó kó wọn mọ́ra torí pé kò sí kókó lẹ́fọ̀ọ́, gbogbo ẹ̀ ń lọ́bẹ̀. Àti àwọn tó jẹ́ wípé gbogbo ẹ̀ ó kù díẹ̀ káàtó fún láwùjọ, òun lélẹ́yìí tí ó wà fún. Ẹ má gbàgbé àkàndá ẹ̀dá, àwọn opó, àwọn obìnrin tí wọ́n bímọ tí wọ́n ń tọ́jú ọmọ ṣùgbọ́n tí ò sọ́kọ fún, kì í ṣe pọ́kọ́ kù. Àwọn míì òkú ayé wọn ń pè wọ́n, Ọlọ́run mọ́ ṣe mí lókun ayé ń tèmi. Àbí ńgbà tí èèyàn bá bímọ lọ́kùnrin ní ìsìn tó fìyàwó àtọmọ́lẹ̀ tí ò bìkítà. Bísí Fáyẹmí ní tò abiyamọ tòótọ́, òun ó kó wọn mọ́ra. Mo wá fi dá yín lójú wípé níwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, ètò náà yóò ti gbéra sọ nípínlẹ̀ Èkìtì. Màá tún ṣe ojú òpó lẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe pé àwọn tí wọ́n bá láǹfààní láti jàǹfààní ẹ̀ kí wọ́n pè mí sórí ètò yìí, bí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Mo mọ̀ kí yín o, ẹ kú ojú lọ́nà o, torí pé lára àfojúsùn ìjọba ni bí àfikún àwọn nǹkan ìdẹ̀rùn yóò ṣe wà fáwọn aráàlú lórí ọrọ̀ ajé àti ìnira tí COVID-19 tó ṣeé ṣe kó mú wá. Àbẹ́ẹ̀rí wípé gómìnà wa ó ń ro tàná, ó ń ro tòní, kódà ó tún ń ro ọ̀la fáwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì pé tí COVID-19 yìí tó bá tiẹ̀ wá kásẹ̀ ńlẹ̀ tán, kí ni àwọn ìnira tó ṣeé ṣe kó wà ńlẹ̀? Gómìnà tún ní àfojúsùn yóò wà fún yìí náà. Màá láǹfààní láàárọ̀ yìí láti gba ìpè méjì péré, torí pé mo fẹ́ kí àwọn tí wọ́n ń jẹ àǹfààní oúnjẹ tó ń lọ lọ́wọ́ yìí lélẹ̀ tí ìyàwó gómìnà tó ń pín, bóyá ẹ̀yin lẹ jàǹfààní ẹ̀ tàbí ẹmẹni tó jàǹfààní ẹ̀ yíká ìpínlẹ̀ Èkìtì, ẹ tiẹ̀ sáré pè kẹ́ bá ń ṣàdúrà fún Èrèlú Bísí Fáyẹmí àti gómìnà wa.
Nọ́mbà tí ẹ láǹfààní láti pè wá sí láàárọ̀ yìí ó ní 08065226145, 08065226145. Ẹ kú ojúmọ́ o.
Hello.
Fáyẹmí.
A kí yín pé ẹ kú ètò.
Tí má ti ní Fáyẹmí, ẹ pé ó ń ṣe bẹbẹ. Fáyẹmí.
Ìjà Fáyẹmí ń ṣe bẹbẹ lẹ́kìtì o.
Ẹ ṣe, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Orúkọ mi ni Margaret Owólabí láti ìlú Ìgbèrò.
Ẹ ṣeun.
A dúpẹ́ fún oúnjẹ tí wọ́n pín, mo rí tèmi gbà ó, Ọlọ́run á túbọ̀ máa gbé wọn lọ́wọ́ sókè.
Àmín o, àmín o, ẹ bá ṣàdúrà fún wọn.
Tó kù náà tán nídìí fún ìrànlọ́wọ́, Ọlọ́run á jẹ́ kí ìrànlọ́wọ́ tiwọn náà jáde.
Àmín, àmín, ẹ ṣeun.
Ogun kòrónà, Ọlọ́run á bá wa ṣẹ́gun ẹ̀ o.
Àmín o, ẹ já mọ́ ṣe kéékèèké.
Kò ní rí wa mú lẹ́kìtì o.
Àmín, ẹ ṣe àdúpẹ́ o, ẹ ṣe àdúpẹ́. Ẹ jẹ́ kí n gba ẹnìkan láǹfààní sí 08065226145. Ẹni òun rèé, ẹ káàárọ̀ o. Hello.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Fáyẹmí.
Fáyẹmí ṣe bẹbẹ.
Ẹ ṣe, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Oyèdèjì Ayọ̀délé látòdò wá.
Láti odò ọwá, odò ọwá, ìjọba ìbílẹ̀ Ìjerò kọ́nù.
Ẹ odò wá Èkìtì.
Ẹ ṣeun, ó yá, ẹ bá ń ṣàdúrà fún gómìnà àtìyàwó ẹ̀.
A kì í pé ìjọba ìpínlẹ̀ Èkìtì, lórúkọ Jésù, ogun àìrójú àìráyè kò ní jẹ́ ìpín wa.
Àmín o, àmín o.
A sì ń bẹ̀ wọ́n, ìrànlọ́wọ́ tó ń ṣe kọ́mọ̀dáwọ̀ ìdúró, àwọn tó ti ṣe fún àtàwọn tó ti ṣe wọ́n á rí gbà, Ọlọ́run á ṣàánú fún gbogbo wa.
Àmín, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́.
Coronavirus, Olúwa bá wa palẹ̀ mọ́ o.
Àmín o, ẹ ṣe adúpẹ́ o, ẹ ṣe adúpẹ́ o. Ẹ ṣeun, mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ, mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ ńbẹ̀.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé.
Ẹ ṣeun ṣeun, torí pé àròjọ muso lókun. Abala ìdúpẹ́, àkànṣe ọ̀rọ̀ àti ìmọ̀ràn látọ̀dọ̀ gómìnà Káyọ̀dé Fáyẹmí ni mo wà yìí, torí pé gómìnà ní kí n bá òun dúpẹ́ lọ́wọ́ gbogbo aráàlú fún sùúrù àti ìgbọ́ra ẹni yé tí wọ́n ní nípínlẹ̀ Èkìtì. Gómìnà Fáyẹmí wá ní ìgbésẹ̀ òfin kónílé ó gbélé èyí tó wà nípínlẹ̀ Èkìtì fún èyí, ó ní àwọn dálẹ̀ láti rí pé kí àrùn burúkú ní kó mọ̀ bá ráyè láti ṣiṣẹ́ láabi tí ń bẹ lọ́wọ́ ẹ̀ nípínlẹ̀ yìí ni. Gómìnà wa ní bó tilẹ̀ jẹ́ pé a ò tí ì lè sọ wípé ìpínlẹ̀ Èkìtì wẹ̀ ó yán kàìnkàìn lórí àrùn ọ̀hún, ó ní síbẹ̀ àwọn ẹ̀rí wọn fojú hàn o wípé gbogbo ìgbésẹ̀ ìjọba láti dènà àrùn kòrónà nípínlẹ̀ Èkìtì ló mú àṣeyọrí wá. Ẹ wá gbọ́ ìròyìn ayọ̀ kan, torí pé àjọ kan wọ́n kéde lọ́sẹ̀ tá a wà yìí wípé ìpínlẹ̀ Èkìtì ni ó wà ní ipò kejì nínú àwọn ìpínlẹ̀ 36 tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìpínlẹ̀ Èkìtì ló wà ní ipò kejì nínú àwọn tó jẹ́ pé ó ṣe dáadáa jù láti dènà àrùn kòrónà. Ṣẹ̀rí pé ó tọ́pẹ́ nípínlẹ̀ Èkìtì. Àjọ ọ̀hún ní lẹ́yìn Èkó, ìyẹn ìpínlẹ̀ Èkó, Èkìtì ńlọ tún kàn, torí pé Èkìtì ń ṣe akitiyan, wọ́n sì ń ṣiṣẹ́ kárakára láti gbógun ti àrùn burúkú ni, ìyẹn COVID-19. Gómìnà Fáyẹmí wá ní òun gbóṣùbà káre o fún gbogbo Èkìtì kété fún ìfọwọ́sowọ́pọ̀ tí wọ́n ní. Lákòótán, ẹ tún jẹ́ kí n rán wa létí o pé gómìnà ní ìlànà ètò ìlera bíi ká yàgò fún ìfarakínra lákòókò yìí, ká rí i pé à ń fọwọ́ wa pẹ̀lú omi àti ọṣẹ lóòrèkóòrè, ká máa jẹ èso àti ju gbogbo ẹ̀ lọ, ká máa tẹ̀lé òfin kónílé ó gbélé olóṣì wà ń bẹ̀. Wọ́n ti ń ṣẹ́wọ́ sí mi lébélébé pé àkókò ti lọ lórí ètò. Fún ìmọ̀ràn tàbí ìbéèrè lórí ètò Fáyẹmí ṣe bẹ́bẹ́, ẹ láǹfààní láti fi àtẹ̀ránṣẹ́ ṣọwọ́ sí 08157602100. Gbóyèga Àjàyí ńlọ lóòtú ètò yìí. Ọláwálé Àṣàkẹ́ lórúkọ tèmi ń jẹ́. Màá lọ lónìí kí n bá lè láǹfààní láti padà wá lọ́jọ́ 8. Ìpínlẹ̀ Èkìtì mi ìfiyínlẹ̀ sínú ìbànújẹ́, bàmí Elédùà kò ní jẹ́ kí n padà bá yín nínú ìbànújẹ́ o. Ǹjẹ́ títí ọjọ́ 8 ọ̀hún, Fáyẹmí ṣe bẹ́bẹ́ bẹ́bẹ́ ni ó sì máa ṣe, àní dáràn tiwa ò ní ta o. Ó dàbọ̀.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o, Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni, ìrọ̀rùn ti dé o.
ìrọ̀rùn ti dé, Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé, oníṣòwò tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ di gbòòrò. Kásọ̀ gbòdì ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Fẹ́fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.